Iṣẹ́ ṣe ọwọ́ ń yá. Ìròyìn pàjáwìrì kan tí ó tẹ̀ wá lọ́wọ́ báyìí láti Ọjọ́ta. Wọ́n ní àwọn ọ̀dọ́mọkùnrin alájàngilà méjì kan wọ́n ń bára wọn jà, ìjà tó ní agbára. Ìkan sì bínú, ó fa àdá yọ, ó gé orí ìkejì bọ́lẹ̀. Ní kété tó gé e tán, ó kéré mọ́lẹ̀, ó sá lọ. Èyí tí wọ́n gé orí rẹ̀ tìbínú tìbínú, ó lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ́ọ́ fi ẹjọ́ sùn. Àwọn ọlọ́pàá sì dìde, wọ́n ń wá ọ̀daràn náà káàkiri. Ẹnikẹ́ni tí ó bá rí ọ̀daràn náà, kó mú un lọ sílé àgọ́ ọlọ́pàá tó súnmọ́ wọn. Ká tó máa lọ, ẹ má gbàgbé, tí ẹ bá jókòó, ẹ má jókòó lé ọ̀bẹ o, ṣóńṣó orí rẹ̀ ó lè gúnni nídìí. Ìròyìn wa kò ní jù báyìí lọ, ẹ máa yáwọ́.